Mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ fún gbogbo etí kọ̀ọ̀kan tí ó bá ń gbọ́ mi pátápátá. Mo kí gbogbo wa kó déédéé wòyí níbikíbi tí a bá wà. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá, olóòtú ètò Ìṣẹ̀ṣe Làgbà, tí mo ṣe fọ́nrán síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lẹ́nu ìjẹta yìí, tí mo sọ̀rọ̀ nípa pé mo gégùn sílẹ̀ fún àwọn ìran díran mi tí wọ́n ń bọ̀ lẹ́yìn tèmi, látòrí àwọn ọmọ tí mo bí títí di àwọn ìran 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 ọmọ tó máa bí títí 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 tí ayé tí ò ní ìpẹ̀kun. Mo wá rí wípé mo ní òbí tó pọ̀ gan-an lórí ayélujára. Gbogbo ẹ̀yin òbí orí social media, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n orí social media, gbogbo ẹ̀yin àbúrò social media, gbogbo ẹ̀yin ojúgbà social media, tó jẹ́ wípé ọ̀rọ̀ ara tiyín gan, mo padà mọ̀ nínú gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment wípé ọ̀rọ̀ ara tiyín gan ò ká yín lára bí ọ̀rọ̀ ara tèmi, ìgbésí ayé mi bó ṣe ká yín lára tó. Mo wá rí wípé ẹ̀ ń bá mi dárò ẹ̀sìn àjòjì tí ó ti kú pátápátá, tí mo ti pa nínú ìran mi. Mo rí wípé ìdárò tiyín gan, wọ́n ní ẹni rí nǹkan he lẹ́yìn, ẹ wá fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ọwọ́ tèmi tèmi sọ pé mo sọnù, mo jù nù pátápátá, mi ò dẹ̀ fẹ́ ṣe àwárí ẹ̀ mọ́ tọmọtọmọ tìrandíran. Inú mi dùn gidi gan, torí lọ́pọ̀lọpọ̀ àwọn comment yín ó fi yé mi irú ọgbọ́n, ìmọ̀ àti òye tí ẹni kálukú wa ní. Ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi lórí fídíò yẹn ó pọ̀ gidi gan, tí mo sì máa fi èsì fún orí kọ̀ọ̀kan. Mo lè má lè fi gbogbo èsì pátápátá, torí torútorú báyìí ni mò ń rí alert tó ń dún kólóm kólóm lórí fóònù mi. Ìyẹn ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún bí ìgbà tó jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí yín ni, bí ìgbà tó yẹ pé ẹ ti sọ àlámọ̀rí yín nù. Ìbéèrè ẹyàn kan tí mo wá fẹ́ béèrè, torí àwọn kan sọ wípé kí n yọ ti pé kí n dá ègún yẹn, kí n ré e, kí n dá padà, pé kí n ré e, kí n jọ. Mo gbọ́ yín, ṣùgbọ́n mi ò gbà. Nǹkan tí mi ò ní fi gbà ni wípé mo fẹ́ kí ẹ ṣàlàyé, kí ẹ fi ẹ̀rí, kí ẹ fi hàn mí bí ẹ̀sìn àjòjì kì í ṣe kí ń ṣe ajogun ibi fún wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Àwọn ẹ̀rí tó dájú láti inú ẹ̀rí tí mo fẹ́ kẹ́ ẹ mú wá fún mi ni wípé a ní bàbá wa, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, torí kò padà yé mi bí rọ́bò tọ́, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ni mo ti mọ̀ wọ́n, tí mo sì rò wípé ọmọ Yorùbá làwọn náà bíi tèmi báyìí. Bàbá wa Àjàní, Sheikh Àjàní Muideen Bello, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ẹlẹ́sìn ìmọ̀le, mo fẹ́ kí ẹ mú ẹ̀rí ẹyàn kan jájú jáde nínú àwọn ọmọ bàbá tí wọ́n fi ọmọ wọn fún babaláwo fẹ́, àbóníṣègùn, àbí ọlọ́dẹ, àbí jagunjagun, àbí ẹlẹ́sìn àbáláyé tó jẹ́ olórìṣà, tí wọ́n fi ọmọ wọn fún láti fẹ́, tí wọn ò dẹ̀ ní wọ́n lára, tí wọ́n dẹ̀ jẹ́ kí ọmọ wọn obìnrin yẹn àbí ọkùnrin yẹn kó máa ṣe ẹ̀sìn àbáláyé láì ní wọ́n lára. Mo fẹ́ kí ẹ mú ẹ̀rí ẹyàn kan tó dáa jáde ńbẹ̀. Bákan náà fún ẹ̀yin Kìrìsìtẹ́nì, bàbá yín Pásítọ̀ Kúmúyì Adébóyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, eléyìí tí Ọ̀dà Abíára, gbogbo wọn, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ wọ́n dáadáa. Eléyìí tó bá mú ọ̀yàwó ẹ̀, tó bá mú ọmọ ẹ̀, tó mú fún ẹlẹ́sìn àbáláyé láti fẹ́, tí wọ́n dẹ̀ ṣe ìgbéyàwó tí ayé gbọ́, tí ọ̀run mọ̀, tí wọ́n ò ní wọn lára, tí wọ́n ò rí gẹ́gẹ́ bí èèwọ̀, mo fẹ́ kẹ́ ẹ mú jáde fún mi. Oh. Ṣé ń gbọ́? Torí ẹ̀ ń sunkún pé ọkọ mi ò mọ̀ sí. Ohun ọkọ mi lẹ gbọ́ nsàlẹ̀ yẹn. Now, mo fẹ́ kí ẹ mú ẹ̀rí àrídájú ẹyàn kan jáde yẹn, kẹ́ kọ́kọ́ mú wá fún mi. Ibẹ̀ lèmi ti máa wá sọ fún yín tí ẹ bá wá rí ẹ̀rí mú jáde wípé ṣe rí wípé ìkà ni yín, ajogun ibi, alábòsí èèyàn ni yín. Ní ìgbà ìwáṣẹ̀, kó tó di wípé wọ́n mú ẹ̀sìn àjòjì wá bá wa, gbogbo àwọn baba ńlá wa pátápátá ló níṣẹ̀ṣe, tó dẹ̀ jẹ́ wípé ẹnu wọn kò rárá, wọ́n jẹ́ rárá, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ wọn náà, bẹ́ẹ̀ kọ́ sì ni. Ṣùgbọ́n gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mú ẹ̀sìn àjòjì wá, àáfàá, ọmọ àáfàá lè lọ fẹ́ ọmọ babaláwo kó daṣọ bò lórí. Ọmọ àáfàá lè lọ, ọmọ àáfàá obìnrin lè lọ fẹ́ ọmọ babaláwo ọkùnrin kó sọ fún wípé àfi tó o bá ṣe ẹ̀sìn ìmọ̀le. Ṣùgbọ́n ọmọ àáfàá mélòó ló ti lọ fẹ́ ọmọ babaláwo, ló ti lọ fẹ́ ọmọ olórìṣà, ló ti lọ fẹ́ ọmọ jagunjagun, ọmọ oníṣẹ̀ṣe, tó ti sọ fún ọmọ ẹ̀ wípé gbogbo ohun tí wọ́n bá ń ṣe ń bẹ̀, òun ni kó máa bá wọn ṣe, tí kì í ṣe wípé tìrandíran wa tẹ́ ẹ ṣe gbà wá fẹ́ pátápátá, àwọn ìyá ńlá wa bẹ́ ṣe gbà wọ́n fẹ́ lọ́wọ́ ẹlẹ́sìn àbáláyé nìyẹn, tẹ́ ẹ ṣe yí wọn padà sí inú ẹ̀sìn àjòjì títí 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 táwọn kan ò tiẹ̀ lè, wọn ò lè trace ìdílé wọn mọ́ látàrí ẹ̀sìn àjòjì, débi tó máa trace nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ ní ẹ̀sìn àbáláyé. Mo fẹ́ kí ẹ fún mi ní èsì eléyìí, torí ẹ mọ ẹjọ́ dá gidi gan. Ẹ ti rí mi bí ìgbà tó jẹ́ wípé ẹni bí ni mí, mo ti kó bá àwọn ìrandíran mi, whereas ẹ̀yin lẹ kó bá wa. Àwọn baba ńlá wa tí wọ́n gba ẹ̀sìn àjòjì láyè láàrin wọn, àwọn ni wọ́n kó bá wa, àwọn ni wọ́n jẹ́ kí ajogun ibi wọlé, tá a fi ń fi ẹnu àbùkù kan àwọn baba ńlá kú bàbá wa wípé aláṣìṣe ni wọ́n. Àṣìṣe ẹyàn kan tó ṣe nìyẹn. Tí n bá wá sọ wípé lórí àwọn ọmọ tí èmi bí àti àrọmọdọ́mọ mi, mi ò fẹ́ ṣe àṣìṣe irú ẹ̀, kí àwọn ọmọ yẹn má bàa máa pè mí ní aláṣìṣe, èyí tó fi wá jẹ́ ìṣòro gbèsè ayé yín, mo fẹ́ kí ẹ sọ fún mi. Ẹ má gbàgbé o, ẹ fún mi ní example nínú àwọn Daddy G.O yín àti oníwàásí àgbáyé yín, àwọn ọmọ wọn tí wọ́n fẹ́ ẹlẹ́sìn àbáláyé, tí wọ́n ṣe marriage tẹ́ ẹ̀ discriminate, tí ayé gbọ́ tọ̀run mọ̀. Àbíkẹ́ tí kò bá tí ì wá sí rí nínú ìtàn, bóyá a lè bẹ̀rẹ̀ látòrí bàbá Sheikh Muideen Ajani Bello, kí wọ́n mú ọmọ wọn fún bàbá wa Àràbà tìlú Òṣogbo, Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, kí wọ́n mú ọmọ wọn kan, kí wọ́n mú fún wọn, kí yẹn náà máa bá wọn dáfá, kó máa bá wọn ṣètùtù, kó máa bá wọn rúbọ. Àbíkẹ́, ẹ máa bá mi lọ pé Adébóyè tó ṣe máa mú ọmọ ẹ̀ fún bàbá Ifáṣayọ̀, tí àwọn ọmọ yẹn tí wọ́n máa máa ṣe ẹ̀sìn àbáláyé pẹ̀lú wọn. Tẹ́ ẹ̀ bá ti lè ṣe yẹn, ègún yẹn ó ti wà ń bẹ̀, ó dẹ̀ máa wà ń bẹ̀ permanently ni. Ẹnikẹ́ni tó bá gbìyànjú àti rẹ̀, kò tiẹ̀ síbẹ̀ ṣe lè rí. Ẹnikẹ́ni tó bá dẹ̀ sọ wípé òun ní orí kíkun, òun fẹ́ mú ọmọ òun láti wá fẹ́ àwọn ọmọ mi, ọmọ ẹ láti wá fẹ́ àwọn ọmọ mi, ní ìrònú wípé òun máa yí wọn padà láti máa ṣe ẹ̀sìn àjòjì, ọmọ ẹ máa tálákà kú ni o. Ó máa ṣagolódé pọ́tà ni, ó máa sun kúkú ni. Bẹ́ẹ̀ ni, ó dijọ́ tí ó bá ṣe Ẹ̀sìn àbáláyé pẹ̀lú ọmọ mi tó bá fẹ́ yẹn. Tí ò bá ti ṣe bẹ́ẹ̀, ègún yẹn ló máa padà ba yí ẹ̀jẹ̀. So ẹ̀yin tẹ́ wá tún wá ń sọ wípé kí n ya fọ́tò àwọn ọmọ mi síta, kẹ́ bá lè dá wọn mọ̀, kẹ́ má bàa lè súnmọ́ wọn, àti wákàtí yìí lọ, ẹ máa sá fún àwa ọmọ oníṣẹ̀ṣe, ẹ má fẹ́ wọn. Ṣó ti yé yín? Tẹ́ bá ti rí wípé eléyìí, torí àwọn ọmọ oníṣẹ̀ṣe lẹ fẹ́, lẹ fẹ́ wọn títí from generation to generation, tí ẹ fi nullify wọn kúrò lábẹ́ ìṣẹ̀ṣe. Àwa ọmọ oníṣẹ̀ṣe lẹ ń fẹ́. Tẹ́ ṣe ń fẹ́ wọn báyìí, lẹ ń daṣọ bò wọn lórí, lẹ ń daṣọ bò wọn lójú, lẹ ń change wọn, lẹ ń mú wọn lọ sí mọ́ṣáláṣí, lẹ ń ra tẹ̀síbá fún wọn, lẹ ń ràgé fún wọn, lẹ ń mú wọn lọ sí ṣọ́ọ̀ṣì pátápátá gbòrògbòdò, títí tí ẹ fi jẹ́ kí àwọn àrọ́mọdọ́mọ kọ̀yìn sí ìṣẹ̀ṣe àwọn ìṣẹ̀dálẹ̀ àwọn bàbá wọn. Tí n bá wá sọ wípé tí nínú gbogbo ìran tó kù ní ilẹ̀ káàárọ̀ òjìrè àti ìran tọkọ tèmi, tó bá wá ń wá, tó bá wá ẹ lineage tí ò wà diluted, tí wọn ò bá rí, màá kọ́kọ́ fi ìran tèmi. Tó bá ń wá ìran tí ò wà diluted nípa ẹ̀sìn àjòjì, máa fi ìran mi, máa fi ṣe example number one tí mo dẹ̀ mọ̀ pé àpọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àbẹ́ máa sọ fún mi wípé nínú ilẹ̀ káàárọ̀ òjíire yẹn, àti rí àwọn kan tí Islam àti Christianity gba àlámọ̀rí wọn, tí wọ́n gégúnlẹ̀ fáwọn àrọ́mọdọ́mọ wọn pé wọn ò gbọ́dọ̀ ṣe ẹ̀sìn míì yàtọ̀ sí ẹ̀sìn Islam àbí ẹ̀sìn Christianity? Torí mo wá ṣe tèmi lójú táyé. Ní ìgbà tí gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ yìí, ẹ rò pé àwọn kan ò ti pa àwọn ọmọ wọn jọ, wọn ò ti gégùn fún wọn lábẹ́lẹ̀? Torí mo wá ṣe tèmi lójú táyé. Èmi lọmọ aláfọ̀ṣẹ, mi kì í fàfọ̀dálẹ̀. Ṣó ti yé yín? Oríkì wa nídìílé wa ni. Àwa lọmọ aláfọ̀ṣẹ tí ì fàfọ̀dálẹ̀. Ṣó ti yé yín? Ọmọ ọba ni mí. Àṣẹ tẹ̀ lọ ọba ń pa, ọba kan kì í dábàá. Àṣẹ báyìí òun ni mo pálẹ̀ dé àwọn ìrandímọ̀ mi. Bí ọ̀rọ̀ ìgbésí ayé mi àti tọkọ mi ṣe wá kàn yín, ẹ wá mú tiyín bẹ̀. Ṣó ti yé yín? Kẹ́ wá máa sọ fún mi. Mi ò rí jù báyìí lọ. Ìṣẹ̀ṣe làgbà lọ́jọ́kọjọ́. Ó dìgbà.